Sábàbí ìdùnnú lèmi ènìyàn. Ọlọ́run tó dá mi wáyé o ló ní orúkọ mi àgùntàn lónìí. Ẹlẹ́dàá tó dá mi lẹ́nìyàn ló sọ mí lórúkọ àkọ́kọ́. Èmi lọ́lọ́gọ́ aláyọ̀mọ́ ológo wáyé wá fún ògo Ọlọ́run. Àìsíkì rẹ̀ sábàbí ìdùnnú lèmi ènìyàn. Ètò Ọlọ́run ni èmi jẹ́, aṣẹ̀dá finú fẹ́ dọ̀ fìfẹ́ dá mi. Ó mọ mí ní ìrí òun gangan, mi ò kú síbi kan, ó dá mi dára.